Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Mo ṣe ń wọlé ni, ó ti rẹ̀ mí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń lo orúkọ mi, Yinka TNT, tẹ́ fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, tẹ́ lọ fi ń bá wọn nínú inbox, ẹ lọ change orúkọ yẹn o. Torí nísìn, anyone, anybody lórí Facebook tó ó bá lọ fi Yinka TNT open nǹkan, màá gbàjọ nísìn, màá rọra lọ ṣe, màá dẹ̀ lọ report wọn. Orúkọ yẹn ti wà trademark. Tí gbogbo ẹ̀yin tẹ́ lo Yinka TNT pátá lórí Facebook, ẹ lọ yọ o, ẹ lọ yọ o. Gbogbo ẹ̀yin, kó má dàbẹ̀ ni pé bóyá kinní kan, gbogbo ẹ̀yin tẹ́ fi Yinka TNT lọ open page lórí Facebook, tẹ́ dẹ̀ fi ń gba owó, tẹ́ fi ń lọ sínú inbox èèyàn. Ìkan lòun jẹ́ Queen Esther. Mi wàá mọ̀ bóyá Queen Esther tí mo mọ̀ ni o. Ó lóun Queen Esther. Ó ẹ̀ tí ẹ̀ mo lè jà. Ẹ máa send account number sáwọn èèyàn kan fowó sí. Ẹ wá fi pé tó bá wá dé ọ̀dọ̀ tèmi, èmi ò ní trace account number, mi ò ní trace ẹ̀. Ẹ fi pé mi ò ní trace account yẹn, mi ò ní trace account yẹn. Ẹ fi pé mo stupid, mi ì lówó tí máa fún ọlọ́pàá tó máa fi trace account yẹn fún mi. Ẹ mo lè jà. Gbogbo ẹ̀yin tẹ́ lo Yinka TNT lórí Facebook, tẹ́ dẹ̀ fi ń gbawó, ìkan lélẹ́yìí o. Ẹ wo, ẹ máa rò pé mi níṣẹ́ tiri. Ẹ wo logo tó wà níbẹ̀ yẹn, ẹ wo account tó gbé síta, Queen Esther. Ẹ dẹ̀ ń forúkọ mi jalè, ẹ dẹ̀ fi ń gba owó. Ẹ dẹ̀ mọ̀ pé mi gan ò kì í ṣe pálapàla bẹ́ẹ̀ yẹn. Ẹ dẹ̀ rò pé account ẹ fi sílẹ̀, mi ò ní trace ẹ̀. Ẹ lọ yọ orúkọ mi kúrò o. Mo mọ̀ pé mi lórí mi kún tẹ fẹ́ fi tẹ fẹ́ fa o. Ẹ mọ̀ pé mi kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀, tó bá ti dípẹ́ tí ń fi ń gbowó, màá sọ̀rọ̀ o. Ẹ lọ yọ orúkọ mi kúrò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lo tí Yinka TNT. Tẹ́ ẹ bá yọ, ẹ máa lose page yín, torí ẹni Yinka TNT, wọ́n máa gbàjọ, wọ́n máa kó mọ́ tèmi ni. Ẹni Yinka TNT lórí Facebook, torí orúkọ yẹn, mo máa submit ẹ̀ fún Facebook ní sí pé mo ti trademark ẹ̀. Mo máa submit orúkọ yẹn sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ lo Yinka TNT lórí Facebook. Ẹ lọ yọ o, ẹ lọ yọ o, ẹ lọ yọ o. Èmi ò fẹ́ máa bàtà yé èèyàn jẹ́ o. Wọn pẹ́ ń wá ìjẹ ni o. Eléyìí tún charge wọn ní 150. Queen Esther, bóyá mi tí mọ̀ bóyá Queen Esther tí mo mọ̀ ni o, mi tí mọ̀ o, but mo doubt pé òun ni. But Queen Esther ó ní ó send account wọn, ó ní kó wọn fowó sí, òun fẹ́ matchmake wọn. Òun gbé ní Nàìjíríà, ó fẹ́ matchmake ẹni tó wà ní Dublin. Ẹ mọ bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe, ẹ lè mọ̀ ọ́. Ìgbà tó pọ̀lọpọ̀ bá busy láti máa crack brain wọn, bó ṣe máa ba ayé èèyàn jẹ́, bó ṣe máa búyàn, èmi máa ń jókòó strategize ni. Ẹ lè mọ̀ ọ́. So ẹni Queen Esther yìí, jọ, máa kàn ẹ́ lára dóòlè ní. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ló Yinka TNT lórí Facebook, ẹ lọ yọ, torí màá máa kàn yín lára. Ìyẹn gbọ́ títà ojókòó. Ẹ̀yin obìnrin kan, kí ló ń ṣe yín ná? Kí ló dé tẹ máa ń mess, tẹ máa ń jẹ́ kọkùnrin máa mess yín about, kọ́ máa mess yín? Tóbìnrin bá, honestly, ẹ̀yin obìnrin kan tẹ́ ẹ bá gbọ́n, ẹ ní máa ṣorí burúkú tẹ́ ẹ̀ ń ṣe, ẹ ní máa jẹ́ kí ọkùnrin kan kó sọ yín di bẹ́túẹ́, kẹ́ni ẹ yóò fi orí burúkú kọ́ dẹ̀ sọ yín di gbà kólẹ̀. Obìnrin tó bá gbọ́n, tó bá ní owó lọ́wọ́, tó dáńtọ́, ẹ ò yẹ kó máa wá ọkùnrin tó gbajúmọ̀ àbí ọkùnrin tó lówó lọ́wọ́ tó fẹ́ fẹ́. Honestly, ojú kòkòrò, olè, àìnítẹ́lọ́rùn, kárí mi, mo fẹ́, èmi náà fẹ́ kọ́ máa fojú kíní pè mí, òun ló ń jẹ́ kẹ́ ló máa mess ara yín up, kẹ́ sọra yín di idiot, nuisance. Tóbìnrin bá ní owó lọ́wọ́, tó kátó, tó tó gbangba sùn lọ́yẹ, wàláì, tó bá mú ọkùnrin tó gbé dìde, á máa bọ́ ẹ títí ayérayé ni. Pàápàá ọkùnrin tí ìyà ti jẹ rí. Tó bá mú ọkùnrin tí ìyà ti jẹ rí, tó fi owó ẹ̀ gbé dìde, irú ọkùnrin yẹn tó ti tọ́ ìyàwó rí kò ní fẹ́ mess up láti má padà sínú ìyà yẹn. Honestly, tó bá ní owó lọ́wọ́, tó fi owó yẹn gbé ọkùnrin tí ìyà ti jẹ rí, tó fi fà á mọ́ra, á máa bọ́ ẹni tó bá tiẹ̀ fẹ́ lọ dóbò, ò lè ní kó má dóbò.
Á máa wọ́n ní tí iná bá jógi, tó bá jó kinní kan, èrè kinní kan á fi tìrèké sọ́dọ̀, á máa bọ́ ẹni, á fi tiẹ̀ sọ́dọ̀, honestly. But wèrè ara yín, àwọn ọkùnrin tó máa sọ yín di yẹ̀yẹ́, tẹ́ máa di oníyẹ̀yẹ́ láwùjọ, tẹ́ máa di idiot, tẹ́ máa di nuisance, tẹ́ máa di rédèrèdè pẹ̀lú owó àtọ́lá tẹ́ ní lẹ máa ń ṣòṣì, òun lẹ máa máa gbé káàkiri. Èyí táyé yín ti porúkú muṣu. Ẹ ní wá ọkùnrin tó jẹ́ wípé ẹ máa gbé dìde, ẹ dẹ̀ máa, ẹ̀yin àti ẹ̀ á dẹ̀ máa respect yín, á máa regard yín. Ọkùnrin tó máa mess yín about, ọkùnrin tó máa sọ yín di idiot, ọkùnrin tó máa sọ yín di ìgbà ìṣáná tó jẹ́ pé ìgbálẹ̀ gan á níyì jù yín lọ. Ẹ ní tìjú, honestly. Mo máa ń sọ fún yín pé ọkọ obìnrin tó yẹ kó máa ṣe rìrì sọ́kọ, àwọn obìnrin tó máa ṣe rìrì sọ́kọ, àwọn obìnrin tí ò bá ní lọ́wọ́, tí wọ́n ìyà ń jẹ wọ́n, tó hàn láṣọ méjì, tó yẹ pé tó bá pè wọ́n, tó bá ṣe gbìm báyìí, tó bá dápá, wọn ò lè boast of 1 million nínú account. Bẹ́ẹ̀ obìnrin tó yẹ pé tó bá dápá, ó máa wọnú báǹkì báyìí, máníjà máa mú wọnú inner room láti lọ gba owó. Irú àwọn obìnrin yẹn, kò yẹ kí ẹ máa fẹ́ ọkùnrin tó máa máa mess yín about. Tó bá lówó lọ́wọ́, kátẹ̀ wá ní pé ó kàráǹgídá, ó fẹ́ fẹ́ ọkọ, ó ò lè lọ wá ọkùnrin tíyà ti jẹ rí. Tó bá lówó lọ́wọ́, ó nídìí kankan lọ́wọ́ ọkùnrin náà. Ìwọ fúnra rẹ̀ aṣáà ti ráwọn obìnrin tó gbọ́kọ wọn dìde. Ẹ lè lọ wá ọkùnrin tíyà ti jẹ rí, tó ti mọ, ó ti mọ yàrí, kẹ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa rọra gbé dìde. Àwọn ọkùnrin tó máa máa sọ yín di igbá àkólẹ̀, á ó máa ṣe o. Á ó máa dá kéèyàn ní tìjú o. Ó dá kéèyàn ní tìjú o. Á ó dá kéèyàn ní tìjú o. Ó dá kéèyàn ní tìjú, ó dẹ̀ dá kéèyàn mọwọ́ ọ̀tá ara ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọwọ́ ọ̀tá ara yín, honestly. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin ẹ̀ mọwọ́ ọ̀tá ara yín. Ọkọ kò ń ṣe dandan lọkọ sẹ́. Tó bá tí n bá fẹ́ fọkọ báyìí, mi ò fẹ́ olówó. Bí mo ṣe wà yìí, mo fẹ́ ẹni tó máa kẹ́ mi, mo fẹ́ ẹni tó máa respect mi, mo fẹ́ ẹni tó máa máa gbé mi gẹ̀gẹ̀. Mi ì fẹ́ olówó, nítorí èmi gan mo wà sufficient fúnra mi. Mo ní ayọ̀ ọkàn, mo níṣẹ́ lọ́wọ́. Kò síbi tí ẹgbẹ́ mi kan fẹ́ rìn dé tí mi ní lè débẹ̀. Mo fẹ́ ẹni tí èmi àti ẹjọ́ máa máa manage, because ọ̀pọ̀lọpọ̀ yín ẹ kì í ronú. Ah, Ọlọ́run ó máa ṣe o. Ah, Ọlọ́run ó máa ṣe. Èkó máa gbé. Ah, ẹ mọ̀ pé kò ń ṣe iṣẹ́ kékeré lobìnrin ń ṣe tó fi ń gòkè ṣá. Iṣẹ́ kékeré, obìnrin tí ò bá ní charge, even kéèyàn fẹ́ ta òbò, kó fẹ́ ta ìdí òbò, fùrọ́ máa ń dùn yan kábèlèté. Obìnrin tí Ọlọ́run ti kẹ́, tó ti gbé débi pé ẹgbẹ́ ẹ̀gọ́ á máa wò ó pé, ah, Ọlọ́run ṣeun. Ọkùnrin tó máa kẹ́ ẹ, tó máa gẹ̀ ẹ́, ọkùnrin tó máa ṣàpọ́nlé ẹ, ọkùnrin tá máa gbé ẹ gẹ̀gẹ̀, tá máa gbé yín gẹ̀gẹ̀ ló yẹ kẹ́ fẹ́ ẹ. Òun ló yẹ kẹ́ máa bá rí ẹ. Kò dẹ̀ síbi tẹ́ ti fẹ́ rọ́kùnrin tá máa gbé yín gẹ̀gẹ̀, gbé yín gẹ̀gẹ̀, bí ò ṣe ọkùnrin tẹ́ pé tẹ́ ẹ bá fà lọ́wọ́ sókè, tẹ́ ẹ bá gbé dìde. Ẹni tó ti wà nínú ọlá, tó ti wà nínú ọrọ̀, kò lè appreciate nǹkan kí nǹkan tó bá ní, honestly. Ọkùnrin tó bá fà dìde, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yìí máa ní irọ́ o, mi lè fọkùnrin dìde o, kíní kankan tó lóun ò bá kọ orí ẹ̀ mọ́ orí, tó bá lọ fẹ́ ẹni tó jẹ́ pé ìwọ nìkan ni, ìwọ nìkan ló fẹ́, ẹ̀ẹ́dẹ̀jọ wà pọ̀. A rí ọmọ kékeré kan sì tó fẹ́ ọmọ tó fẹ́ ṣèyàwó lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ rí pé wọ́n jọ bẹ̀rẹ̀ live ni. Bó tí ò bá ti sí yẹn, tọ́lọ́run bá ti kẹ́ ẹ débì kan láyé, má struggle láti wá pò fẹ́fẹ́ ẹ kọ́ ba lè pe orúkọ ẹ mọ́ aya alágbájá, aya tàmẹ̀dù, ẹ aya Àríṣekọ́lá, aya kìnnì kan. At the end of the day, ẹ dẹ̀ máa sunkún, suffering and smiling. Ìyà máa jẹ yín, ẹ máa ronú, ẹ máa sunkún, máa wet pillow, ẹ máa sun okún yẹn débi pé àwọn èèyàn, ńgbà tí nǹkan bá tún wá ṣẹlẹ̀ sí yín nígboro, àwọn èèyàn máa imagine ẹkún tẹ́ ti sun nípò ọ̀rọ̀. Orí yín ti burú. Ẹ lọ tí gbà padà, ẹ yé mess about, ẹ yé disgrace àwọn obìnrin tó rí ṣe, tó rí tajé ṣe, tó rí jájẹ. Àwọn ìwà míì wà tó jẹ́ wípé Ọmọ tẹ́ ẹ ti bí sílẹ̀ tẹ́lẹ̀, ẹ ó máa àwọn ọ̀wà míì máa dójú, ó máa jẹ́ adójú ti láwùjọ tí inú àwọn ọmọ yẹn máa bàjẹ́. Honestly, tẹ́ ẹ bá mọ̀, wọ́n lè máa sọ̀rọ̀, but kò sí ọmọ tó nífẹ̀ẹ́ màmá ẹ̀ torí pé ọkùnrin kan mess màmá wọn about tí inú ọmọ yẹn ò ní bàjẹ́. Ẹ má jẹ́ ìbànújẹ́ fáwọn ọmọ yín torí ẹ fẹ́ ṣorí burúkú kẹlẹ́ fọ́kọ. Ẹ má jẹ́ ìbànújẹ́ fáwọn ọmọ yín. Àwọn ọmọ alálùbáríkà tẹ́ ẹ ti bí, tí ọ̀pọ̀lọpọ̀ yín ti bí, kó wá máa rí i pé ládùúrú iṣẹ́ tí ibi táwọn ìyá àwọn ti ṣiṣẹ́ dé, ládùúrú ibi tó ti gbé iṣẹ́ dé láyé, kó wá máa rí ọkùnrin kan bóyá tí ò tiẹ̀ wọ kíláàsì yín, kó wá máa rí pé ó mess yín about, inú ìbànújẹ́ máa bá àwọn ọmọ tẹ́ bí. Ìgbà tó ti yẹ pọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ náà ní àwọn ọmọ ẹ kò bímọ ni. Ayé ọ̀pọ̀lọpọ̀ yín ti bàjẹ́, ti rò pé bẹ́ẹ̀ bá lọ́kùnrin, ìgbésí ayé yín ti fọ́. Bẹ́ẹ̀ bá máa lọ́kùnrin tó máa kẹ́ yín, tọ́lọ́run bá kẹ́ ẹ, lọ wá ọkùnrin tó yẹ pé ìwọ̀nba ló ní, ẹ̀dẹ̀jọ́ máa gbéra yín dìde, á máa bọ̀, á máa respect ẹni. Lọ wá ọkùnrin tó jẹ́ pé in terms of ó ní àwọn kíláàsì kan tó máa fi jù lọ. Kì í ṣe wípé tó bá jù lọ yẹn, ó fẹ́ fi terrorize ẹ̀ àbó fẹ́ máa fi spite ẹ̀, but àjùlọ yẹn á jẹ́ kó appreciate ẹ pé láàrin gbogbo èèyàn, ó dẹ̀ mú mi pẹ̀lú bí Ọlọ́run ṣe ṣe é tó, èmi ló mú láàrin ọ̀pọ̀ ènìyàn. Á máa respect, á máa kẹ́, á máa gẹ̀ ẹ́ ni. Èyí tẹ̀ ń ṣe yìí òṣì ni. Ẹ ní tìjú, wọn kò tìjú mọ́ yín. Ọlọ́run, ẹ ń rùn. Gbogbo ẹ̀yin obìnrin tẹ máa ń ṣe bẹ́ẹ̀, ẹ ní tìjú, ẹ ń rùn. Ẹ mọ̀ pé ṣe okó ọ̀tọ̀bò lèmi ṣe. Ẹ̀yin obìnrin tẹ ẹ ń rùn, ẹ ní tìjú. Honestly, èmi gan tí mi ní nǹkan kan tó jẹ́ pé táṣẹ́rẹ́ ni mo ní. Ah, mi ò fẹ́ ọkùnrin tó máa mess me about. Mi ò fẹ́ ọkùnrin tí ò ní respect mi. A jọ lọ sí, èmi àti Ọlá jọ lọ sí party kan níjọ́ Saturday. Nígbà tó ti di one hour báyìí ló ti dàbí pé orí mi fẹ́ yí, ariwo yẹn ti fẹ́ pa mí, mo ti ń gbọ̀n, ara mi ti ń gbọ̀n. Mo ti sọ fọ́lá pé I want to go home. Wọ́n ní kìíní sọ̀rọ̀, I want to go. Mi ìdìde níbi tí mo wà. I want to go home, I want to go home. Nígbà tó tó stage kan tó rí pé ẹ̀mí mi ti fẹ́ gbọ̀n, wọ́n láti ní pé kán jọ. Mo ní ẹ jẹ́ kí kan lọ drop mi. Wọ́n wá drop mi lé. Irú àwọn ọkùnrin nìyẹn tó máa respect feelings ẹ, tó máa máa kẹ́ ẹ, tó máa máa gẹ̀ ẹ́, tó máa máa gẹ̀ ẹ́, tó máa máa kẹ́ ẹ. Ní ìwọ obìnrin tó ti ṣiṣẹ́ dórí, tọ́lọ́run ti gbé ẹ débi tí àwọn obìnrin míì ṣì ń struggle láti gbà. Ayé ẹ̀yin obìnrin míì ti fọ́ o. Ẹ wo, mò ń gbọ́ ẹwẹ́ nìkan kí n má dárúkọ, tó ní òun ò fẹ́ ṣèyàwó mọ́, òun kàn fẹ́ ní boyfriend. Kò dẹ̀ sí nǹkan táwọn tó ń ṣèyàwó ṣe tóun ò lè ṣe. Lóòótọ́ ni, ẹni tó fẹ́ ìsinmi àti freedom fún ayé ẹ̀ ni. Ẹ ti tọmọ dórí, àwọn ọmọ yẹn á ti gbé nǹkan rẹ̀ ṣe lábẹ́ yín. Ẹ̀yin olórí burúkú obìnrin kan, ẹ̀ tí wàá máa jẹ́ káwọn ọkùnrin kan máa gba yín, kan máa gba yín nígbà bọ́ọ̀lù, ah, kọ́ máa ṣe yín níṣe kínní ládùúrú bẹ́ẹ̀ ṣe tẹ́ ọmọ dórí. Ẹ máa tún máa jẹ́ ìbànújẹ́ fún àwọn ọmọ tẹ́ bí, torí pé tí àwọn ọmọ yẹn bá rí bí ọkùnrin kan ṣe ń ṣe yín, ìbànújẹ́ ló máa jẹ́ fún wọn. Ẹ lọ yíwà padà, ẹ lọ ronú yín. Marriage ò sí, kò sí nǹkan. Marriage tí ò bá ti fún ẹ láyọ̀, tí ò bá ti fún ẹ láyọ̀, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. At the stage tí obìnrin bá dé láyé ẹ̀, tó ti bí àwọn ọmọ, tó ti bí sùn, tó ti bí wàlẹ̀, tó dẹ̀ ní iṣẹ́ tó mú lọ sẹ́nu, marriage tó máa fún ẹ láyọ̀ ló máa wá. Ó dẹ̀ lè má sábà rí marriage tó máa fún ẹ láyọ̀ láàrin olówó, láàrin gbajúmọ̀. O lè má sábà rí marriage tó máa fún ẹ láyọ̀ láàrin olówó, láàrin gbajúmọ̀. Tí n bá pe ọ̀rẹ́ ọlá mi ní ẹ̀ǹkan, tí n bá pè èèyàn kan, èèyàn márùn-ún máa dá mi lóhùn níbi tí wọ́n love mi, tí wọ́n respect mi dé. Tí bá pe èèyàn kan nínú wọn, èèyàn márùn-ún máa dá mi lóhùn. Tí bá ní mo fẹ́, òjò bá pawápọ̀ pé kéèyàn kan gbé mi, èèyàn mẹ́rin máa fẹ́ volunteer pé àwọn máa gbé, wọ́n máa wà stand by. Honestly, wọ́n máa ń ké. Irú relationship yẹn ni mo fẹ́. Bẹ́ẹ̀ wọn, àwọn ẹni tó fẹ́ go ní time fún ẹ pé tó àwọn ọ̀rẹ́ ẹ ti ya wèrè. Tóbìnrin bá ti ṣiṣẹ́ débì kan láyé, O ò ní wá olówó mọ́, o ò ní wá gbajúmọ̀ mọ́. Obìnrin tó ń wá olówó, tó ń bẹ́ káàkiri, lobìnrin tí ò tóra ẹ̀ ló yẹ kó máa mess about. Àwọn tó deserve kọkùnrin máa mess wọn about, àwọn obìnrin tí wọn ò kátó, àwọn obìnrin tí wọn ò lè bẹ́gbẹ́ mu. Obìnrin tó bá ti gbẹ́gbẹ́ mu, tó ti wà ní position tí ẹgbẹ́ ẹ̀ ń wò ẹ́ pé, "Ah, èmi náà wish láti wà ní position yìí," má sáré, má sáré wá. Tó bá kàráǹgídá pé o fẹ́ fẹ́ ọkọ, lọ wá ọkọ tó máa kẹ́ ẹ. Má wá ọkọ nítorí kárí mi, má wá ọkọ nítorí gbajúmọ̀, má wá ọkọ rí. At the end of the day, tó bá ṣọ́ra, wọ́n á jẹ́ kó wà classless. At the end of the day, wàá padà jẹ́ ìbànújẹ́ fún àwọn ọmọ ẹ, nítorí kò sí àwọn ọmọ tó o bá tọ́ tó bá rí bí wọ́n ṣe ń treat ẹ àbí nǹkan kan tó ṣẹlẹ̀ sí ẹ tí ò dùn mọ́ ayé nínú, àwọn ọmọ ẹ máa wà nínú ìbànújẹ́. Nígbà ọ̀pọ̀lọpọ̀ ìgbà dẹ̀kẹ̀rẹ̀, ẹ kì í bímọ fún ọkọ tẹ́lẹ̀ lọ fẹ́. Ṣé wọ́n ṣépè fún yín ni? Mo sọ fún yín pé ọmọ bíbí ò kì í ṣe ọkọ fífẹ́ òun compulsory. Honestly, àwọn tó yẹ kó máa sáré, tó máa ṣe ọkọ mi o, ọkọ mi o, kíní, àwọn obìnrin tí wọn ò ká tó, kò ṣe obìnrin tó lè jí pẹ́pẹ́pẹ́ báyìí, tó máa wọnú inú ọ́fíìsì without ọkùnrin, á wọnú báǹkì, mánéjà dẹ̀ lead ẹ̀ wọnú inner room, á dẹ̀ lọ gba owó. Kò ṣerú àwọn ọkùnrin obìnrin yẹn ló yẹ kọkùnrin kó máa toss around. Kò ṣerú àwọn obìnrin yẹn. Àwọn obìnrin alá onígèlè ọ̀ràn, àwọn obìnrin tí ẹ pé kàn ní nǹkan kan, ẹnu náà níbi ẹnu àjàkàrà, táàrí nǹkan kan tán ṣe iṣẹ́ ààrẹ ID card wọn ní profession kankan tán ṣe, àfẹnu lásán. Irú àwọn obìnrin yẹn lọkùnrin lè máa mess about pẹ̀lú, not obìnrin tí obìnrin ẹgbẹ́ fi ń tọrọ obìnrin, not nínú gbogbo nǹkan láyé tó dúró déédéé. Ah, ayé yín ti bàjẹ́ o. Gbogbo ẹ̀yin obìnrin kan, ayé yín ti bàjẹ́. Tèmi pin tí mo ní, nursing pin tí mo ní lọ́wọ́ yìí, pẹ̀lú bí mo ṣe ní ọkùnrin àná, mi ò ṣe rí ibi tí mo wà yìí, ó tẹ́ mi lọ́rùn, ọkàn mi balẹ̀, wọ́n máa ó tẹ́ mi lọ́rùn, bá ṣe jọ rọra ń kópa, ó tẹ́ mi lọ́rùn. Ìjọba wù mí, màá ó tẹ́ mi. Irọ́ o, ẹ má sọ pọ́jọ́ òkùnkùn o. Tí ọkùnrin bá ti jìyà rí, tó wá fẹ́ obìnrin tó gbé lọ́wọ́ sókè, tó ẹ pé obìnrin yẹn náà ti bí gbogbo ọmọ inú ẹ̀ tán, tọkùnrin yẹn náà bóyá ó ti jìyà kíní kan, wàláì, tí ọkùnrin, nǹkan tọkùnrin yẹn máa ṣe tí gbogbo èèyàn máa ṣe ni pé tówó bá wà lọ́wọ́, ó lè dóbò ń ta òbò yẹn gan á máa ṣọdọ́ ni. Ọmọ bàbá ta nìṣẹ́ wù, torí ó mọ̀ wípé òpó ọlá òun, àpótí ajé òun nìyẹn. Tó bá ṣẹ́ mọ́ òun lọ́wọ́, ayé òun bàjẹ́. Honestly, tó bá ṣẹ́ mọ́ òun kò ní lọ. Ẹ kí ń gbọ́n, ẹ̀ ń wá ayọ̀ fẹ́fẹ́ rí títí bàgbé sí ayé yín jẹ́ ju ayọ̀ lọ. Ẹ dẹ̀ kí ń padà happy. In tó máa reduce yín to level zero level, to zero level lẹ máa ń bá ká. Ẹ ń padà wà happy. Ẹ kí happiness yóò jọ yín lójú. Gbogbo ayé máa rí ìmí ti gbẹ tán lórí ìdúró, lórí wípé à ń fọkọ̀ yìí náà. Ẹ ti gbẹ tán lórí ìdúró, ẹ ṣe, ẹ ti gbẹ tán. Bóyá ìmí inú yín ti gbẹ tán lórí ìdúró. Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀dẹ̀ ń ṣe, Ọlọ́run á fún yín lẹ́wà. Obìnrin ẹgbẹ́ yín á máa fẹ́ wá yín tọrọ. Ọlọ́run á fún yín lọ́rọ̀, á fún yín láìsìkí, Ọlọ́run á settle yín, á sort yín out. Ẹ̀ẹ́dẹ̀ ní mọyì ara yín. Ọlọ́run á fún yín níyì. Ẹ̀ ní mọyì ara yín. Kò sí ọkùnrin, obìnrin tó bá ti ní nǹkan débì kan, honestly, tó bá fẹ́ gbádùn ìgbé, tó bá fẹ́ gbádùn ọkùnrin, tó fẹ́ kó fi adé ẹ̀ díẹ̀ lórí, tó fẹ́ ọkùnrin tó máa kẹ́ ẹ, mú ọkùnrin kan tíyà ti jẹrí kó túṣẹ. Tábà ní kó túṣe ọkùnrin, kò ṣe dandan ní pé kó gbé ìgbésí ayé ẹ, kó gbé bank account ẹ lé lọ́wọ́. Kò ṣe pé dandan ní pé kó forúkọ ẹ̀ ra property, but jẹ́ kó jẹ́ parọ́ ẹ̀, parọ́ iṣẹ́ ayé ẹ̀. Go bring out the beauty from the man. Wàláì, kò lè fi ẹ́ lẹ̀. I appreciate ẹ.
Ah, mo rántí ìgbà kan tí Ọlá tó ń dúpẹ́ kan nínú church. Nígbà tó máa ṣọpẹ́, ó ní onídùúró mi rèé, ó ní onídùúró mi ni, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kì í ṣe pé bóyá lọ́rọ̀ owó ní ẹ bá mi dúpẹ́ lọ. Ah, nǹkan tèmi ń rí, àwọn obìnrin mi ò rí o. Irú àwọn nǹkan tèmi fẹ́ nìyẹn o. Èmi ò jí sòro owó tó ní lọ́wọ́ o, mi ò jí sòro ọlá tó ní o, bọ̀ mo jí sòro ìkẹ́ àti ìgẹ̀ tó bá fún mi. Mo jí sòro àpọ́nlé, mo jí sòro ìfọ̀kànbalẹ̀, mo jí sòro lovey-dovey, mo jí sòro lọ ipe kò pọ́n mi lé, mo jí sòro kò kẹ́ mi, kò gẹ̀ mí. Mi ò jí sòro owó tó ní, mọ́tò tó ní, òkìkí tó ní. Ẹ̀yin wèrè lóbìnrin, ẹ yé mess ara yín up. Ẹ ń fira yín wọlé, ẹ ń yẹ̀yẹ́ ara yín, ẹ ń yẹ̀yẹ́ ara yín. Ẹ ti relegate status ara yín to the background. Ẹ ń disgrace àwọn ọmọ yín, ẹ ń disgrace àwọn ọmọ yín. Àwọn ibi tó náà ti tò yín sí, àwọn obìnrin míì ń fi tiyín tọrọ, àwọn obìnrin míì ń fi tiyín tọrọ. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣe yín? Kí ló ń ṣe ẹ̀yin obìnrin? Kí ló ń ṣe yín ná? Kí ló ń ṣe yín? Ó ṣe gbogbo ọkùnrin lólórí burúkú náà. Aṣáàrí wọn, a rí àwọn ọkùnrin kan, a rí before and after wọn náà. Àìmọye àwọn ọkùnrin tá à ń rí láwùjọ, tá à ń rí before and after wọn. Wàá wá mú obìnrin, ọkùnrin, wàá mú, wàá túṣẹ̀ up, wàá jẹ́ kó ọkùnrin tí ò lè jẹ nǹkan kan tẹ́lẹ̀, ó wá sọ́dẹni tó ń jáde, tó ń gbé báàgì sẹ́gbẹ̀ẹ́, tó dé party, tó ń náwó, tó ń wọ designers, táwọn èèyàn rí, tó ń rí before and after ẹ̀. Wàá wá ní ọkùnrin yẹn aṣọ orí burúkú, kò ní máa kẹ́ ẹ lójú kẹ́ ẹ nímú, kò ní máa kẹ́ ẹ lójú kẹ́ ẹ nímú. Ọmọ bàbá ta nìṣẹ́ wù, ọmọ bàbá o rò pé fẹ́ padà, orú ọkùnrin yẹn fẹ́ padà sínú ìyà bẹ́ẹ̀. Ọkùnrin tó ti ní láárí, tó jẹ́ gbajúmọ̀, tó lówó, tó ti ná ọmọ, tó ti ní gbogbo ẹ̀, iyì wo ló fẹ́ ní lọ́wọ́ ẹ̀? Iyì wo, iyì wo ló fẹ́ ní lọ́wọ́ ẹ̀? Àpọ́nlé wo ló fẹ́ ní? Ó máa padà dẹ̀tẹ́ náà ni. Àwọn obìnrin yìí ló ń vex mi. Àwọn obìnrin tí míì tí wọn mọ iye ara wọn ni. Àwọn obìnrin tó rò bóyá ilé ọkùnrin yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ ní ọlá tọ́ sí, tí wọn ò mọ iye ara wọn ni. Àwọn obìnrin ni tí wọn ò mọ iye ara wọn, tí wọn ò mọ kẹ́tọ́ lọ́hùn fún wọn. Ẹlòmíì, Ọlọ́run á ti kẹ́, Ọlọ́run á ti gẹ̀ ẹ́. Ìwọ tó ń bọ ọ̀pọ̀lọpọ̀ ẹnu, ah, ìwọ tó wà níbi tí obìnrin míì fi tiẹ̀ ṣàdúrà, wọ́n wá di ẹ tó ń toss about. Ayé yín ti bàjẹ́, ayé yín ti bàjẹ́. Tó bá lówó, ẹ má bínú, ẹ wò omi, omi ni èmi mo wà in love pẹ̀lú omi. Tó bá ti lówó, ọkùnrin tó lè fún ẹ láyọ̀ jù, wàláì, òun lọkùnrin tó bá fowó ẹ, tó bá fi tú mí ní pé ká ẹ gbé gbogbo ayé yín fún. Honestly, even kí ọkùnrin yẹn kó má fún lówó rárá, bọ̀ kó jẹ́ pé gbogbo nǹkan tó ní, níwọ̀nba tó ní, òun bá manage ẹ̀, ẹ dẹ̀ jọ manage ara yín. Ṣé happiness ò jọ yín lójú ni? Ṣáyọ̀, ṣé ìdùnnú òun kò jọ yín lójú ni? Ṣé fẹ́fẹ́rìtì àti gbogbo yànyànyà yẹn, ṣó jọ yín lójú ju ayọ̀ lọ ni? Ẹ̀yin obìnrin, ṣó jọ yín lójú ju ayọ̀ lọ? Ṣé ìdùnnú àwọn ọmọ yín ò jọ yín lójú ni? Torí gbogbo obìnrin irú èmi ń sìn, tẹ́ni tí bá ṣe mí, mi mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ sáwọn ọmọ mi. Táwọn ọmọ mi bá rí mi pé inú mi ò dùn, wọn ò kí ń dunnú. Ṣé ẹ̀yin ò ẹ kí ń think about how your children will feel about you when you are going through stuff? Ẹ kí ń think about it. You only think about yourself because you're selfish. Tẹ́ ẹ bá wà selfish, ẹ máa ronú wípé when you are going through stuff, when you're not happy, ẹ máa ronú what your children will be going through, especially tó ti bímọ, tó ti di teenager. What's wrong with you? Kí ló ń ṣe yín?
Tẹ́ ẹ̀ ní tẹ́ ẹ̀ kò wá sí tìjú, kò sí integrity, kò sí dignity, kò sí nǹkan kan. Ẹ̀ tí ẹ̀ kí ẹ̀ bẹ́ẹ̀ náà làwọn máa ní my past. Àwọn past kan wà tó jẹ́ wípé tí ò bá kú mọ́ obìnrin, tí ò bá kú past ẹni o, bó ṣe jẹ́ past ẹ, anytime tí present ẹ bá gbọ́ nísìn, ó máa ba òní jẹ́ fún ẹ. Tí ò bá jẹ́ kó kú mọ́ ẹ past yẹn, tó pé ẹ máa ní ẹ máa sọ̀rọ̀ ní àṣẹbí, that's our past. Àwọn past kan wà tó bá jẹ́ kó remain past, tó bá bring ẹ̀ wá, tí ọkùnrin tó fẹ́ fẹ́ tó bá gbọ́ pẹ́rẹ́, past ni o, bẹ́ẹ̀ á bà nǹkan jẹ́ fún ẹ. Irọ́ ni wọ́n ní some men like to suffer. Ó depend bó bá ṣe ṣe. A sọ pé owó rọ, a sọ pé owó ìdákọ̀mu o, a ní owó ìdákọ̀mu o. Owó tó jẹ́ pé ọkùnrin gan máa feel relax, ó máa mọ̀ wípé àlọ́kùnrin tíyà ti jẹ rí, tó ti jẹ̀yà rí. Ẹni tí mò ń bá polówó ilẹ̀, mo bá ta ilẹ̀ kan léraléra lẹ́nujọ́ mẹ́ta yìí. Ó ní mo kọ́kọ́ bá tó ní 75 million. Èèyàn kan ló rà, ó dẹ̀ san cash. Nígbà tí mo ní onítọ̀ máa ra lẹ̀ yẹn pé èèyàn mi ni, kò believe. Nígbà tán sanwó yẹn, ó ṣe ah. Mo tún wá bá ta níwájú Ọlọ́run àti about couple of weeks ago, mo tún bá ta ó ní 168 million cash. Nígbà tí mo pè é, tí mo transfer nínú owó yẹn sí, ó bú sẹ́kún ni. Ó pè mí lórí fídíò báyìí, ó dẹ̀ bú sẹ́kún. Ó bú sẹ́kún gidi, ó bú sẹ́kún gidi ni o. Ó ní tí bá mọ ìyà tó ti jẹun láyé ha. Ní láàárọ̀ yìí tí wọ́n pè mí, wọ́n sọ fún mi pé Christmas ọdún táwọn ṣe ní ọdún yìí, àwọn ò ṣerú ẹ̀ rí níjọ́ táwọn ti délé ayé. Ilẹ̀ tí mò ń sọ yìí, ilẹ̀ yẹn ò tó 3 weeks síra wọn o. Wọ́n láwọn ò ẹ rí pé mi sábà pé owó ilẹ̀ kan sì máa mú omi sí yẹn. Ilẹ̀ well over £240 and 230 money pound, 238 million in less than one month. Wọ́n láwọn ò ṣerú ọdún yẹn rí láyé. Láàárọ̀ ìtàn pè mí níwájú ọba ayé àti ọ̀run. Ẹni tó dẹ̀ ra cash ló san 168 million kan, 75 million kan, cash náà san. Wọ́n fẹ́ ya wèrè. Wọ́n láwọn ò rí, àwọn ò ṣerú ọdún yẹn. Wọ́n ní well over 30 bags of rice làwọn pín. Àwọn kò lọ, àwọn lọ ra, àwọn lọ pín. Wọ́n láwọn ò ṣerú ọdún yẹn rí láyé. Nígbà tó ń pè mí láàárọ̀ ìtàn, tún dúpẹ́, tó tún ṣàdúrà fún mi pé àwọn ò lè ever gbàgbé mi láyé àwọn, pé mo turn ayé àwọn around. Bó ṣe sọ ni o. Bọ̀gbà tó kọ́kọ́ ta oní 75 million yẹn, kò hit wọn. Nígbà tó tí mo bá tún wọn ta oní 168 million, tó yẹ pé nìkan ló ra, wọn bú sẹ́kùn ni. Mo ṣe pè wọ́n lórí fídíò, àwọn lórí pè mí lórí fídíò, mo gbé báyìí, wọ́n bú sẹ́kùn ni pé ha, màámi, àwọn ò believe. Àwọn owó kan wà tó jẹ́ pé ayé kan wà tọkùnrin tó ti jìyà rí máa jẹ, tó yẹ pé á lọ wá oògùn láti dì ẹ́ mọ́lẹ̀ pé kó má lọ ni. Ó bá ní àlè gan, baálé yẹn bá sọ̀rọ̀ ẹ jù níbi tó bá jọ lọ, ó lè ṣe pé falẹ̀ yẹn kó má rí mọ́. But ẹ máa wá olówó, ẹ máa wá gbajúmọ̀, wọ́n dẹ̀ ń yẹ̀yẹ̀ yín. Ẹ ti ya wèrè o, ẹ ti ya wèrè. Yàtọ̀ sí ẹni tó bá fẹ́ ọkọ ẹ̀ láàárọ̀ ọjọ́ bíi Ṣadé tó dẹ̀jọ́ fẹ́ mẹ́rin. Reason tó ṣe fẹ́, I don't know, mi kò dẹ̀ sí tó kọ́ anybody, but tọ́jọ́ bí wọ́n ti jọ bíbọ ọmọ bọ́ pé ó fẹ́ lọ fẹ́yàn olówó, kì í ṣe pé owó lòun wá. Yàtọ̀ sáwọn tó ẹ pé wọn ẹnu náà níbi ìtajà kàrà, wọn ní nǹkan kan, you understand? Wọn ò ní nǹkan kan. Bọ́ ẹni tó ní nǹkan, tó ní nǹkan tí ayé rí pé ó ní nǹkan, ayé yín ti bàjẹ́ o. Ẹ̀yin obìnrin tẹ́ bá wà bẹ́ẹ̀, ayé yín ti bàjẹ́, honestly. Ah ah. Ọkùnrin tí ò ti jìyà rí, á kẹ́ ẹ pa. Tó bá níbi tó máa kẹ́ ẹ dé gan, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ni máa sọ pé wọ́n ló ń control ẹ̀, torí kò rírú ẹ̀ rí. If you no get money to teach him, wàá bọ́ sẹ́lẹ́gbẹ́ àwọn desperado ni. Desperado ń ṣe English word o, mo kàn lónìí o. Wàá bọ́ sẹ́lẹ́gbẹ́ ẹ̀ ni àwọn tó desperate, wàá bọ́ sẹ́lẹ́gbẹ́ wọn ni tó wọ́n lè lọ bẹ́ẹ̀ fẹ́ olówó tó máa forí gbẹ́ ẹ lórí. Bọ́ obìnrin tó ti ní lọ́wọ́, tó dẹ̀ mọ̀ wípé o fẹ́ adé orí lòun fẹ́, o fẹ́ settle down, òun fẹ́ ayọ̀ tí kò ń ṣe pé glamour, tí kò ń ṣe pé the feferity, Tí kò ṣe pé o fẹ́ kó rí pé ìwọ náà ṣe kinní kan, lọ fẹ́ ẹni tó máa forí ẹ̀ pamọ́, tó dẹ̀ máa appreciate ẹ. Lọ fẹ́ ẹni tó máa forí ẹ̀ pamọ́, tó máa appreciate ẹ. O ò lè ráyọ̀, o máa dá ìsá, o ò lè ráyọ̀ nínú àwọn category kan tó bá fẹ́ wọn. Ayé ẹ̀ wo ọlọ́mọ, depression, blood pressure tó ò ní láyé ẹ, Ọlọ́run má jẹ́ kó padà ní lọ́jọ́ alẹ́ ẹ. Honestly, Ọlọ́run má dẹ̀ jẹ́ kó padà wá jẹ́ ìbànújẹ́ fáwọn ọmọ tó bí, because kò sí ọmọ tó máa rí pé màmá òun ó wà nínú ìbànújẹ́ nítorí pé bóyá bí tó lọ find ara ẹ̀ tínú ọmọ náà máa dùn. Honestly, tínú ọmọ náà máa dùn, kò sí, kò sí. My matchmaking show, ẹ ṣáà jẹ́ kí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ tí mò ń ṣe ni máa ṣe matchmaking show. Ẹ má worry, bóyá next week. Ẹ jẹ́ n settle dáadáa. Mo ṣe ń collate àwọn case loads mi, mo ṣe ń carry wọn ni, tí ó ti yé yín. Bóyá in another 2 weeks time, màá organize matchmaking show, but mo ń ṣe lábẹ́lẹ̀, ṣó ti yé yín? Ẹ̀yin obìnrin, ẹ yára yín brain fa, ẹ yára yín ní brain, ẹ yára yín ní brain. Ẹ má máa jẹ́ ẹ má put in your integrity, your dignity. Mi ò dá o, but ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ah ah, ṣé ń ṣe èrè ni? Kí ló ń ṣe yín náà? Ẹ dẹ̀ gbogbo ayé dẹ̀ máa rí yín pé inú yín ò dùn. Gbogbo ayé máa rí yín pé inú yín ò dùn. Wọ́n máa rí pé ti rù tán lórí ìdúró. Wọ́n á máa béèrè pé kí ló ṣe yín. Kìdẹ́ ṣe pé ọ̀pọ̀lọpọ̀ yín lọ ṣe gastro or anything, torí ọ̀pọ̀lọpọ̀ yín ò kì í sanra. Ẹ dẹ̀ ti wá keegun, ẹ wá máa rẹ́rìn ẹ̀rín tí ò ẹ̀rín tó ẹ pẹ́ mọ̀ pé kò dé sàlẹ̀ inú. Ẹ mọ̀ kójú yín rí màbọ̀. Ẹ ń ṣí èrè pẹ̀lú adé orí ni àbí adé tanpẹ́pẹ́ ni? Obìnrin tó bá ti dé stage kan láyé tọ́lọ́run ti bless ẹ̀, kò sí adé orí kankan tó lè fẹ́ tó bá ná owó sí. Adé orí tó bá máa fi ẹ́ lọ́kàn balẹ̀, adé orí tó máa touch ni man. Adé orí tó máa fúnra rẹ̀ tó yẹ pé ó máa fi ẹ́ lọ́kàn balẹ̀, tọ́kàn ẹ̀ máa balẹ̀, àbí adé orí tó wà quiet, bóyá tó kàn fẹ́ ra fẹ́yàwó mi quietly, tí ò dẹ̀ ní history, tí ò ní controversy, tí ò ní controversy. Ẹ jẹ́ káwọn ọmọ tí ẹ pé life wọn náà wà controversial kó máa fẹ́ ẹni tó wà tó ní controversy àbí tó wà controversial. Ẹni tó bá quiet, tó ṣe pé kíní, ah, ẹ ní dignity o. Honestly, ẹ ní dignity rárá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ ní integrity. Honestly, ẹ ní integrity, ẹ ní integrity, ah, ẹ ní integrity. Adé orí tó lè fẹ́, tó lè fi ẹ́ lọ́kàn balẹ̀, torí ọkùnrin tó bá ń jìyà, ojú púpọ̀ ò ní wò ó, ojú púpọ̀ ò ní bẹ́ẹ̀ wò ó. Sórí ìwọ tó wá gbámú, tó ò fìtìná tiẹ̀, tó rí pé level tó ti gbéhùn dé ó yàtọ̀, apadà sí olówó lọ sí olòṣì ò dáa. Òun náà ó dẹ̀ ní jẹ́ kí irú ọkùnrin yẹn ní chance láti sọ pé bí ó fẹ́ máa jẹ́ ẹjọ́. Ah ah, Ọlọ́run, ah, tí máa ní mi ò wá happy, irọ́ ni mo pa fún yín o. I'm fine, honestly. Ó ní mo ṣe máa ń sọ fún yín pé ní relationship mi, ẹ mú iye ìgbéyàwó tó ti ṣe lẹ́yìn relationship mi tó ti túká, wọ́n tún sì gbé mi nínú relationship. Ẹ mọ iye ìgbéyàwó tó ti ṣe lẹ́yìn ẹ̀ tó ti túká, èmi dẹ̀ ṣì wà intact. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ̀yin obìnrin, ẹ lọ yára yín brain o. Honestly, pàápàá tó bá ti dó stage kan, má wá glamour, má wá fẹ́fẹ́rìtì, má wá kárí mi, má wá kọ́ba lè dúró. Ọ̀pọ̀lọpọ̀ yín, nítorí pé tẹ bá ti fẹ́ fẹ́fẹ́rìtì yẹn, àwọn ibi tẹ máa ń lọ, inú yín ò dẹ̀ dùn, inú yín ò dùn. Ẹ ní security, that's another thing. Ẹ ní security ní ọ̀pọ̀lọpọ̀ yín. Báwọn tó bímọ bá ń sọ̀gọ̀ ọmọ wọn, ẹ rí kankan sọ̀gọ̀ ń bẹ̀ lọ́pọ̀lọpọ̀ nu yín. Ìyà ọ̀nà méjì ló máa ń jòkú gbẹ yín. Ah, ẹ lọ yíwà padà o, ẹ lọ yíwà padà. Honestly, ẹ lọ yíwà padà, Ẹlẹ́dàá yín lè ẹlẹ́dàá yín, ẹ lè fẹ́ kẹ́lẹ́dàá yín má fẹ́. Kó ṣe gbogbo ẹlẹ́dàá ló like kí wọ́n máa fi ẹlẹ́dàá ẹ̀ wọlé. Ó lè máa sọ̀rọ̀. Ẹ má ẹlẹ́dàá mi tó bá bínú, á kọ̀ rí pé nǹkan change fóun ni. Kò ń ṣe gbogbo ibi tẹ́lẹ̀dàá yín Ọlọ́run bá ti tó bá ti lànà fún yín, tọ́lọ́run ti ṣe yín lẹ́ni tó ń fún èèyàn jẹ, tó ti ṣe yín lẹ́ni tí ò tọrọ jẹ, tó ti ṣe yín lẹ́ni tí àwọn èèyàn ń rí tínú wọn ń dùn, tó dẹ̀ ń fi tọrọ. Ẹ má wàá dára yín padà síbi tí ẹlẹ́dàá yín ò fi yín sí. Ẹ má ṣe. Ah ah, ó ga ọ. Ọlọ́run á ṣàánú yín. Ọlọ́run á ṣàánú yín. Ọlọ́run á ṣàánú ẹ̀yin obìnrin kan, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á ṣàánú yín. Kò sí nǹkan tó dàbí pé kó láyọ̀ tó bá ti lówó. Ọkùnrin tó lè fún ẹ láyọ̀ lọkùnrin tó bá fi owó ẹ̀ switch up. Honestly, o ò ní wò ó bóyá ó ń dóbò, ó máa padà wálé, á máa kẹ́ ẹ lójú, kẹ́ ẹ nímú ni. Báwọn ọkùnrin tó ti wà controversial, ah, ayé ẹ máa bàjẹ́, ó máa gbẹkú lórí ìdúró ni. Ẹ jẹ́ máa lọ shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Ẹni tó bá ti register, ẹ wá sọ fún mi. Màá ṣe matchmaking show, but in another 2 weeks. Ẹ má worry, màá ṣe. Mo fọkùnrin ní Scotland, mo léèyàn kan tó fẹ́ ṣe mẹ́nu mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń lo orúkọ mi, ẹ lọ yọ kúrò lórí Facebook o. Máa gbá gbogbo ẹ̀jọ́, máa kó lọ sọ, máa drop trademark mi fún Facebook. Ẹ lọ yọ o. Ṣe mọ̀ pé mo awí fún ni kó tó já ni, kẹ má ní Yínká ṣe kinní kan. Ẹ lọ yọ o. Ẹ káalẹ́, mo ṣẹ̀dé láti ibi iṣẹ́ ni, ó dàárọ̀.